Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò sí nǹkan tí mi ò láì pa Wàsíù Àyìndé. Bàbá mi ni, gbogbo nǹkan ló jẹ́ fún mi, ìdùnnú ayé, gbogbo nǹkan ni ó ń wá. Mo ṣe máa lajú sínú ayé báyìí, wẹ́ẹ̀ mo lajú sí.
Níbo lẹ ti mọ̀ wọ́n?
Ah! À ń gbé ní Sùúrùlérè, number 9 Abiona Close ní Sùúrùlérè, àtijọ́ wà ní gbérin. First record mi, Consolidation. Bẹ́ẹ̀ ni mo dé, bẹ́ẹ̀ ni kí n tó gbé wá sọ pé òkè kí n máa gbé wá, kí n máa ṣe stage manager. Mo ti máa lọ sí Amẹ́ríkà, mo ń gbérin, mo ṣe ń gbérin dọ́là. Bẹ́ẹ̀ ni mo ti máa tún lọ tọ̀ ọdún yìí tí mo tún máa lọ gbérin ni. Gbogbo nǹkan ni mò ń ṣe, ó pọ̀ gan. Wàsíù Àyìndé ni, kò ní bàjẹ́ fún ọ̀gá mi. Ayé ọ̀gá mi ò ní fàya, ayé ọ̀gá mi ò ní bẹ́. Ọlọ́run tó ṣe dáadáa fún ọ̀gá mi á tún máa ṣe é fún jù bẹ́ẹ̀ lọ. Daddy mi ni, kò ń ṣọ̀gá mi, torí daddy, I always call him daddy, it's my daddy.
Ẹ ti wà pẹ̀lú Alhaji for 36 years.
Yes, of course.
What are the many 37 years.
36 or 37 gan pàápàá. Yes.
What are the many gains?
Gbogbo nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan. Ilé mi wà ní Àjà, tó bá ti kọjá Àjà yẹn, ibi Ìbẹ̀jú Lẹ́kí, kó tó dé Ìbẹ̀jú Lẹ́kí, mo ṣe wá
Ó ní kò sẹ́ni tó bá láti ṣiṣẹ́ tí ò
kò, gbogbo wa ní, everybody ló nílé. Tí bá ti kúrò ní ọ̀dọ̀ mi bẹ̀ yẹn sí nínú Màgódò bẹ̀ yẹn mò ń gbé, bá ti kúrò bẹ̀ yẹn sí ilé mi, mò ń lọ straight away pẹ̀lú àwọn ọmọ mi. Mo dẹ̀ bímọ, mo tún ti lọ́mọ ọmọ, gbogbo nǹkan lọ.
He's not even looking 52.
Hello.
Isn't that nice?
Gani Hassan.
He is the main stage manager of the Fuji legend, King Wasiu Ayinde Marshall. It's amazing that he's been with K1 for over 37 years and still counting. He joined this legend at the age of 24.
24 years.
And as we say happy birthday to him, more years, more wealth.
Amen.
Àríyí
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹ ṣé gan tó a lè.
Àyìndé ní ìyá mi. Àyìndé tí ẹ yàtọ̀. Ọkọ̀ bọ̀bọ̀ ìṣà. Ọkọ̀ bọ̀bọ̀ ìṣà. Ọkọ̀ tí bọ̀bọ̀ ìṣà.
Ọkọ̀ fújì, olúwayé fújì. Èdìdì ní bàrà ooo. Hallelujah. Ọmọ bàbá yìí ní àìdí àkámọ́. Olùtọ́jú mo kí ẹ kí ẹ àkámọ́ àgbo èrè mi nígbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.